Àṣẹ Ọlọ́run wa ní ká lọ fẹ́ra wa. Bọ́lá ìṣe wa ní ká lọ fẹ́ra wa yìí, sáà fẹ́ra wa nílànà ti tọ́lọ́ àti tàlẹ́bọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ìwọ tó fẹ́ múyàwó gẹ́gẹ́ bí ọkùnrin, irú èèyàn wọn ló mú? Ṣe bí ó fẹ́ nìkan náà ni wọ́n bá káàkiri.
فانكحوا ما طاب لكم من النساء.
Gbogbo obìnrin tó bá lẹ́wà, tí ò lẹ́sìn, tí ò níwà, asẹ́ni.
فانكحوا ما طاب لكم من النساء.
Gbọ́dọ̀ yẹn has gan. Irun gan rẹ̀, ah, mo gba tiẹ̀ gan. Èso o ti ṣèwádìí só lẹ́sìn.
الله.
Ẹnìkan wá bá mi jẹ́ kan lé tó fẹ́ fẹ́ pé kọ́dà ó ń struggle pẹ̀lú àti kírun, pé kí ní ẹ ó lágbára fún gan. Òun sì ń try láti tí wọ́n wá gbé rehabilitation center.
فانكحوا ما طاب لكم من النساء.
Tí wọ́n bá sì mọ kírun, kó ti mọ kí nísìnyí o. Kò wá o, máa change ẹ̀. Ìwọ́n gẹ́ tì ríra ẹ̀ change náà. Ẹ̀mí wa yìí gan, àṣẹ tí mo ń pa wá ní pé ká máa ṣàìdá.
الله.
Ó tí ìríra rẹ̀ correct lọ fẹ́ correct ìyàwó rẹ̀.
فانكحوا ما طاب لكم من النساء.
Ibi tágbà kò ti bẹ̀rẹ̀ sí ní ṣe wá nìyẹn. Bóòlá ṣe mú ọkọ, bóòlá ṣe mú ìyàwó. Ànábì sallallahu alaihi wasallam, wọ́n ní man tazawwaja faqad istakmala nisfa dinihi.
Allah.
Gbogbo ẹni tó bá ti fẹ́yàwó tó ti lọ́kọ, nígbà tó ti pé ìdajì ẹ̀sìn rẹ̀ ni. Ìdajì ẹ̀sìn wà láwọn fi ṣeré yìí.
فانكحوا ما طاب لكم من النساء.
Ìtumọ̀ hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bá ṣe gbọ́ lápẹ́ àwọn àgbàlagbà. Òun ni pé tẹ́lẹ̀ bá fi mójú tó márèjì, tọ́lọ̀ ní kó gba pass mark ń bẹ̀. Ìṣirò lọ́wọ́ rẹ̀ lọ́dọ̀ náà wà.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó ṣubú níjọ́ gbẹ̀dẹ̀ àkìyàmọ̀ látara ọkọ rẹ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó ṣubú níjọ́ gbẹ̀dẹ̀ àkìyàmọ̀ látara ìyàwó rẹ̀ ni.